Isaac yìí mà dájú o, ó pàyàwó ẹ̀ lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan ló bá lọ́ọ́ sìnkú ẹ̀ láì sọ fẹ́nìkan. Iwájú onídàájọ́ Linda Balógun tilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Yábà, ìpínlẹ̀ Èkó ni wọ́n wọ́ baálé ilé kan, Ọ̀gbẹ́ni Matthew Isaac, ẹni ọdún 37 lọ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kejìlá ọdún yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu ìyàwó rẹ̀, abilékọ Mariam Awa, pa lọ́jọ́ 24 oṣù kẹwàá ọdún yìí. Aláròye gbọ́ pé èdè àìyedè kékeré kan ló bẹ́ sílẹ̀ láàrin tọkọ-tìyàwó ọ̀hún tí wọ́n ń gbé ní ìlú Ìgàndò nípìnlẹ̀ Èkó. Ọ̀gbẹ́ni Isaac ló dágbére fún ìyàwó rẹ̀ pé òun fẹ́ lọ wo àlàáfíà bàbá òun tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ńlá kan nílùú àwọn, ṣùgbọ́n tí ìyàwó rẹ̀ ní kò gbọ́dọ̀ lọ. Ẹnu ìjà ọ̀hún ni wọ́n wà tí baálé ilé náà fi la orí ìyàwó rẹ̀ mọ́ ògiri ilé tí wọ́n ń gbé, tíyẹn sì ṣubú lulẹ̀ gbalaja tó sì kú pátápátá. Bó ṣe rí i pé ó ti kú ló ti lọ pe ọ̀rẹ́ rẹ̀ kan, Ọ̀gbẹ́ni Àwẹ̀lé Ukpọ̀, láti wáá ràn án lọ́wọ́, tí wọ́n sì sìnkú ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ ilé tó ń gbé. Ṣùgbọ́n àṣírí ọ̀rọ̀ ọ̀hún padà tú síta nígbà táwọn èèyàn tó kẹ́fín ìṣẹ̀lẹ̀ yìí lọ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí ni wọ́n fojú Matthew Isaac àti Àwẹ̀lé Ukpọ̀ balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn ìwà ọ̀daràn ni wọ́n fi kan àwọn méjèèjì. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Chekwube Òkè tó fojú àwọn olùjẹ́jọ́ ọ̀hún balẹ̀-ẹjọ́ sọ pé ìwọ ọ̀gbẹ́ni Matthew Isaac tó ń gbé lójúlé 15 òpópónà Governor Road nílùú Èkó lu ìyàwó rẹ̀ olóògbé Mariam Awa pa ní nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú 15 lọ́jọ́ 24 oṣù kẹwàá ọdún yìí nílé tẹ̀ ń gbé. Ó lọ pe ọ̀rẹ́ rẹ̀ Àwẹ̀lé Ukpọ̀ pé kó wáá ràn ẹ́ lọ́wọ́ láti sìnkú náà sẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀. Ohun tó ṣe yìí lòdì sófin ìpínlẹ̀ Èkó pátápátá, tí ìjìyà sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, tí agbèfọ́ba sì tọ́ka sí abala òfin láti gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀. Ó rọ adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pé kó ṣe ìdájọ́ gidi lórí àwọn olùjẹ́jọ́ ọ̀hún kó lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú tó kù. Bákan náà ló ní kí kóòtù ọ̀hún gba òun láàyè láti lọ́ọ́ gba àmọ̀ràn lọ́dọ̀ àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn lórí irú ọ̀rọ̀ báyìí, ìyẹn Department of Public Prosecution, DPP. Bí ẹlẹ́jọ́ bá mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ làwọn afurasí ọ̀daràn ọ̀hún fọ̀rọ̀ náà ṣe, pẹ̀lú bí àwọn afurasí náà ṣe bẹ adájọ́ pé kó ṣíjú àánú wo àwọn. Adájọ́ ní kí wọ́n lọ ju àwọn méjèèjì sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà nílùú Èkó. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 24 oṣù kínní ọdún 2024 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.